Joseph pààyàn làkúrẹ́, ládàjọ́ bá ní kí wọ́n lọ́ọ́ pa òun náà. Ọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Àbáyọ̀mí Joseph ló ti gba ìdájọ́ ikú láti ilé-ẹjọ́ gíga tó wà nílùú Àkúrẹ́ lórí jíjẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Joseph ni wọ́n fẹ̀sùn kàn pé ó ṣá alábàágbélépọ̀ rẹ̀ kan, Thomas Olúwọlé, ládàá pa nínú ilé tí wọ́n jọ ń gbé lágbègbè Ìjọ̀ká làkúrẹ́ lọ́jọ́ 13 oṣù kẹta ọdún 2021. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, Joseph ni wọ́n ló fẹ̀sùn kan ọmọbìnrin kan tó jẹ́ ọmọ olóògbé ọ̀hún pé ó da májèlé sínú omi tí wọ́n pọn mu. Ọ̀rọ̀ yìí kọ́kọ́ dá àríyànjiyàn ńlá sílẹ̀ láàrin wọn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ni wọ́n ní Joseph sọ ìjà di ti bàbá ọmọbìnrin tí wọ́n jọ ń jà, kí olójú sì tó ṣẹ́jú pẹ́, ọkùnrin yìí ti bínú wọ yàrá rẹ̀ tó sì lọ́ọ́ fa àdá yọ. Ó ṣá bàbá ẹni ọdún 63 náà lọ́rùn àti lára, léyìí tó padà ṣokùnfà ikú rẹ̀. Àwọn ará àdúgbò tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú wọn ni wọ́n lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn agbófinró létí, tí wọ́n sì wáá fi páńpẹ́ òfin gbé ọkùnrin náà lẹ́yẹ òsọ̀kà. Àwọn ọlọ́pàá kò fi ọ̀rọ̀ rẹ̀ falẹ̀ rárá tí wọ́n fi wọ́ Joseph relé ẹjọ́ níbi tí wọ́n ti fẹ̀sùn apààyàn kàn án. Olùjẹ́jọ́ ọ̀hún ni wọ́n ló kọ́kọ́ fẹ́ máa díbọ́n bíi alárùn ọpọlọ lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́, ṣùgbọ́n tí ilé-ẹjọ́ náà kọ̀ jálẹ̀ láti gbà á wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí pé àìsàn ọpọlọ tó ń yọ ọ́ lẹ́nu ló mú kó lọ gbẹ̀mí ẹni ẹlẹ́ni. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2023 tá a wà yìí, onídàájọ́ Os Kútẹ̀yí ní gbogbo ẹ̀rí tí wọ́n kó wá sílé ẹjọ́ ló fìdí rẹ̀ múlẹ̀ pé Joseph jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Nítorí èyí, ó pàṣẹ kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.